Wọ́n rí tí lọ́ọ̀yà wa sí bí.
Ẹ jẹ́ ká lọ wá lọ́ọ̀yà mi tó lọ lọ́wọ́ ìka get SAN. Ó tọrọ mọ́ sọ fún yín o, mi ò ní purọ́ fún yín. Ohun tí mò ń rí náà ni ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ àbókù pọ̀.
Ó kù pọ̀, ó kù burúkú gan ni. Ó kù bẹ́ẹ̀, ó burú gan sà. Nígbà tí wọ́n sọ pé wọ́n sún ẹjọ́ sí ọ̀nà 8, nígbà tí wọ́n ní wọ́n fún wọn ní wọ́n ní ara Adédoyin ò yá pé kó wá máa ṣẹjọ́, pé tó wà láyé ló ń ṣẹjọ́, kó grant ẹ̀ ní bail so that a máa gba ilé wa ṣẹjọ́. Judge yẹn kọ̀, òun ò tí lè grant ní bail. Nígbà tí wọ́n sọ wípé wọ́n fẹ́ transfer case lọ sí Òṣogbo nítorí ibi tí nǹkan ti ṣẹlẹ̀ ló yẹ kó ti máa ṣe case, judge yẹn kọ̀ pé ní federal government ní interest nínú case, so until tóun bá gba directive láti òkè àbí nǹkan. Ẹ má trust bọ̀bọ́ ọlọ́pàá yẹn.
Mi ò trust ẹnì kankan mọ́ lórí case yìí.
Court ní tó mọ̀ wípé ẹ gbé mi sí.
Mi ò trust ẹnì kankan.
So Gbadé gan mò ń fura sí Gbadé àti lọ́ọ̀yà pé bóyá wọ́n ti lọ ṣe pè lẹ́yìn Aláàjì. Ó tọrọ mọ́ sọ fún mi. Mi ò lè yé mi ò lè purọ́ fún mi. Because àwọn nǹkan ṣẹlẹ̀ pé máa rí ilé ìwà àwọn ọmọ ìwà títí. Báwo lọ ṣe ní ẹ̀ tí lọ lọ?
081.
081.
86.
081.
86.
86.
87.
87.
73.
73.
62.
62. Gbogbo ilé tó lè sọ yìí, ọ̀rọ̀ kan ló sọ. Ó ti gbogbo mo rí wọ́n ṣe ń ṣe, bó ṣe ń kó wọn jẹ, bó ṣe lọ ń bá àbúrò Adédoyin sọ̀rọ̀. Àṣírí mi gbé fún mi àti ìdájọ́. Ẹ jẹ́ ká mọ̀ pé tá a bá fẹ́ rí ìdájọ́ òdodo, Ọlọ́run ti fún wa ní ìdájọ́. Ìdájọ́ tó ń fún wa báyìí kì í ṣe tó ń gbàbọ̀dé. Dírẹ́bà ẹ̀ tó ń wa madam ẹ̀. Èmi á nọ́mbà dírẹ́bà yẹn tó kẹ́ pé kẹ́ bá sọ̀rọ̀, ó ní kó má gbé òun sáyé nítorí iṣẹ́ òun lòún protect mọ́ láti bẹ̀ tí mo bọ́ bàtà fún ni pé kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Adé, mo trust wọn àti lọ́ọ̀yà rẹ̀. Kí ló ń bà ẹ́ lẹ́rù? Kí ló bà ẹ́ lẹ́rù?
Tí a bá rí justice lórí case yìí, àwọn tó súnmọ́ èmi ò safe. Torí ó mọ ẹni tó ń gbógun ti òun.
Alhaji.
Bí mo ṣe wọ ibẹ̀ yẹn tí mo jókòó, ó wò mí báyìí, ó súnkì báyìí. That means pé ó mọ̀ mí nìyẹn.
Alhaji, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ f'Ọlọ́run. Sọ̀rọ̀ mi yé. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ́?
Nígbà tá a bá ṣe wàhálà tó tó báyìí, téèyàn kan wá lọ dànù.
Mo ní ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ f'Ọlọ́run. Èmi gan kò yẹ kí n wá sí tí bá fẹ́ gbọ́ tẹ̀ táwọn èèyàn sọ, máa lọ tí mo ní ọmọ ọjọ́ mi ó kú, ẹni má lọ, tí n bá lọ ta ló bá ta ní ìbá lọ. Ẹ má trust bọ̀bọ́ yìí o. Gbadé, má trust bọ̀bọ́ yìí o.
Ohun tí mi ṣe ń bẹ̀rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Gbadé, má trust bọ̀bọ́ yìí o.
Ohun tí mi ṣe ń bẹ̀rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ló bá fa. Ẹ ṣe pé how come tí wọlé sí wọ́n tún need. Ó ní if I come to Their office yesterday or day before yesterday, I will see them dirty, but they are coming to the court. They supposed to look nice. That what the
Nǹkan tó yẹ kó máa lọ bá wọn fà kọ́ nìyẹn.
So wọ́n ní I need the charges. Ẹ ní the Charges.
Charges yẹn kọ́.
Ó ní lẹ́gbàá tó wà ní charges fún mi ní nọ́mbà ẹ̀ka ẹ̀ ní kí n pè.
Ṣebí kóòtù la wà yìí? Lọ́ọ̀yà tó wá represent wa léni kó lọ bá registrar.
Ó ní àwọn supposed to be here. Ó ní lẹ́gà yẹn sọ ń sìn, ó lẹ́gà yẹn pé ó ní pẹ̀lẹ́ àwọn tó wá sílé mi. Lọ́yà ọ̀gá ó lẹ́yà sọ pé Òṣogbo ní káwọn ti gbọ́ case. Ó ní it's a murder case and they can do it any high court in Nigeria. Ó ní owó constituency Tuesday to another court.
So
Ó láwọn tó láti gba court detention lọ́wọ́ ìdájọ́ yẹn, wọ́n fi dúró àwọn bá ti lọ́gbọ́n. Àwọn tó káwọn gba court order, kọ́ máa fọ́n court order káwọn tó máa lọ sí àwọn tó máa detain wọn ẹ̀yìn fi ok.
Ṣé gbàgbé pé wọ́n dẹ̀ tí
Ó ní wọ́n charge wọn fún murder náà, wọ́n charge.
Wọ́n mọ nǹkan tó ń ṣe pé tẹ́ bá ti ń bọ̀ wá wò wọ́n, wọ́n lè kó aṣọ dídọ̀tí sí wọn lọ́rùn. Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ẹ̀ wọ́n ṣe owó náà ni.
Tó bá rí ẹni tó ń tọrọ bá bẹ́ẹ̀ tó ń tọrọ owó tí ìyà ń jẹ, awọ ẹ̀ ló wá fi mọ̀.
Ẹ̀yìn á ti mọ̀ náà.
Pé ìyà ń jẹ lé.
Wọ́n fún lóúnjẹ, wọ́n fún oúnjẹ, wọn àwẹ̀.
Tí mo sọ fún ẹ, àwọn bọ̀bọ̀ yìí, èmi ò bẹ̀rù ikú bí mo ṣe wà yìí, mi ò lè purọ́ fún ẹ. Mi ò bẹ̀rù ikú. Ẹ̀kan lèèyàn ń kú, tó bá pa mí kó má kú mọ́. But lórí case yìí, a máa rí justice. Torí àlá tí mo lá mọ́jú, Ọlọ́run ó ti hàn mí pé Ọlọ́run á fún wa justice, but kí ni àdúrà wa ti gbà, ìhà wo làwa náà ń kọ?
Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún justice.
Tí ò bá sówó, ẹ bá àwọn speaker sọ̀rọ̀, ẹ pé àwọn èèyàn, we need money. Owó làwọn people yìí ń ná.
Nǹkan tiẹ̀ máa rí owó.
Owó làwọn
SAN gangan la need.
Ṣé SAN la ní?
Ní tí wọ́n náà sọ fún mi nìyẹn.
A máa rí owó.
Lọ́ọ̀yà yẹn.
Ẹ fọkàn balẹ̀.
Ọlọ́pàá yẹn sọ fún mi nísìnyí. Ọlọ́pàá yẹn sọ fún mi nísìnyí.
Tá a bá ti agree.
Ó ní SAN, ó ní káwọn wá lọ́ọ̀yà gidi. Ó ní lọ́ọ̀yà wa, ó náà sọ fún lọ́ọ̀yà wa kó wọlé nìyẹn. Ó ní lọ́ọ̀yà yẹn kó wọlé.
Lọ́ọ̀yà yẹn dẹ̀ ti ó kéré sí case yìí jù. Kò wá. Then number two, ó ti gba owó lẹ́yìn. Ó ti gbowó lẹ́yìn o, Aláàjì, mi ní purọ́ fún yín o.
Àwọn ọmọ yẹn.
Gbogbo wọn ni mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta yẹn láti white yẹn. Mọ́tò tó gbogbo mọ́tò wọn ló tó lọ sọ́yìn láti white lọ sọ́yìn. Àwọn Adédoyin ní mọ́tò tó gbé wá nìyẹn.
Àtàwọn ọlọ́pàá yẹn.
Àwọn èèyàn wọn.
Ẹ́?
Àwọn èèyàn wọn.
Àwọn èèyàn wọn.
Ìyàwó ẹ̀ wà náà, àbúrò ẹ̀ náà wá.
Wọ́n wà nínú court.
Àwọn náà gbé babaláwo kan wá. Àwọn rí
Lọ́ọ̀yà wa ló fọ́pọ̀.
Ẹ báwo ni Bàdé.
Wọn ò sọ fún mi. Mi ì gbọ́. Mo ò sọ.
Lórí ìyẹn gangan gbọ́.
Mi ò gbọ́. Àní mi ò gbọ́ kankan.
Lórí ìyẹn Aláàjì.
Alẹ́ àná ṣe pè mí. Wọn ò bí wọn rárá. Èmi kọ́ lọ́ọ̀yà, èmi pápí ò fúnra lọ́lá Àbújá.
Lórí ìyẹn gangan lásán, ẹ sack lọ́ọ̀yà yẹn.
lásán,
Kẹgbẹ́ lómi.
Mi like ẹ̀.
Kíá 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 kíá.
Mi ì like lọ́ọ̀yà yẹn rárá. Èmi gan fúnra mi ò like ẹ̀. I complain, èmi ò like ẹ̀. Kò pè mí alẹ́ àná ni mo pẹ́ àpò l'Àbújá lánàá kẹ́. Atẹ́gùn fẹ́ sí mi, atẹ́gùn fẹ́ sí mi wá. Kejì ẹgbẹ́ nǹkan àpò l'Àbújá. Ó sọ fún mi pé nígbà ọ̀tẹ̀ ní kìí ṣe nǹkan kan. Ó ní sí lọ́ọ̀yà ò sọ fún mi ni. Ó látara kùtù làwọn ti pe lọ́ọ̀yà wa. Iṣẹ́ ọ̀la ni, ọ̀la ni kóòtù ní l'Àbújá.
Nígbà tó ń pe lọ́ọ̀yà látara àárọ̀.
Wọ́n á pe lọ́ọ̀yà, wọ́n á sọ̀rọ̀ sí lórí fóònù. Mo ṣe kúrò báyìí. Wọ́n wá sí mi pò wọ́n.
Ó ní
Oníṣẹ́ kí n máa ọlọ́jọ́ lèmi ti pò wọ́n last.
Ṣe tí ń gbọ́.
Lọ́ọ̀yà sọ fún mi pé ọjọ́ lèmi ti pò wọ́n last.
Ṣe tí ń gbọ́.
Ṣé kó sọ̀rọ̀ yẹn fún mi? Ṣé kó máa pè mí? Olóhùn ti pọ́n pè mí pé uncle mi lẹ́kó sọ fún mi.
Ṣé ò Ṣé ò fún
Oyún máa ó ní uncle mi, òun ti pọ́n mi, uncle mi lẹ́kó sọ fún mi. Oyún máa jì.
Ẹ ṣọ́kù ẹ̀ wá nígbà tó ṣọ́kù ẹ̀ pé.
Mi gbọ́n kan láti òru sọ fún mi.
Wọ́n ṣe pé wọ́n pé.
Èmi wá pè wọ́n.
Kí ló wá wí?
Wọ́n wá ní Àbújá ni pé bẹ́ẹ̀ ọ̀la gẹ́gẹ́ bí wọ́n sọ yẹn náà ọ̀la kí bẹ́ẹ̀. Àwọn sọ pé Òṣogbo, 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 Òṣogbo ní provision láti wá sí Àbújá láàárọ̀.
Time tó send message sí mi ò fẹ́ mọ́. Tó máa tètè fún mi ní update.
Àní mi ò.
Òun náà mọ̀, òun náà mọ̀.
Tí wọ́n sọ Aláàjì.
Òru tí mo rí ẹ̀ ṣe wá bẹ̀rẹ̀ sí
Tí wọ́n sọ Aláàjì, a lè sí mílíọ̀nù níṣẹ́. Akẹ́gbẹ́ ni àlè sí mílíọ̀nù. Ṣé ẹ kú ní báyìí?
Bó ṣe send
Lọ́yà wa ní lọ́yà jókòó sí Òṣogbo, ó jókòó sí Òṣogbo, kò pè mí. Mi ṣe wá pè mo sọ̀rọ̀ sí wa ní ọjọ́ ìlú kò ń gbẹ̀yìn. Tí ìbílẹ̀ pa lọ́yà lọ́yà kó máa pè mí.
Ẹ wò, ẹ pa Aláàjì, ẹ pa Ẹ pa lọ́yà yẹn.
Ah, mi like ẹ o. Mi like ẹ rárá. Ó lẹ́kọ̀ọ́ máa pè mí náà. Ó wá ní ọjọ́ ìlú kò ń gbẹ̀yìn. Kò wọ́n yóò máa jí dá lọ.
The question is, láti last week tí mo ti rí i pé lọ́ọ̀yà Adédoyin ó ní wọ́n charge Adédoyin fún murder, wọ́n charge àwọn yòókù fún murder. Àtọjọ́ ẹ̀ mo ti béèrè pé kí wá charges wá dà nígbà tí ó mú lọ́ọ̀yà Adédoyin tó fi ní access sí charges. Kí ló dé tí lọ́ọ̀yà tiwa ò ní access sí charges náà fi charge àwọn èèyàn? Ó ní
Okay, this man.
Yeah.
Any problem, sir?
I saw him in court, so I thought he was with
No.
No.
those people. Nobody from the family met me.
He based in Abuja here.
Nobody came to me that they are part of those from the family and all of that. So,
We are together.
Huh?
We are together.
I hope we're not doing any video or whatever.
No, so we are just discussing our own here.
So I now ask him.
Yes, sir.
I said, nígbà táwọn ní charges, kí ló dé táwa ò ní charges lọ́wọ́? Ṣebí lọ́ọ̀yà àwọn ló gbé yẹn jáde? Ìwọ yẹ kó o ti lọ sí Àbújá kó o mọ what is our own charges. Ó ní ohun ọ̀mọ́ pé òun pẹ̀ nìkan l'Àbújá látọjọ́ yẹn till now àti rẹ̀ nìkan.
Alẹ́ ni ẹ ń sọ fún mi, ọlọ́pàá yẹn sọ fún mi sí pé lọ́ọ̀yà wa ẹ̀kọ́ ti wá gba charges yẹn àti kó wá sàbújá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n ṣe fún mi nọ́mbà lẹ́gà yẹn sì ni lọ́ọ̀yà ní sọ fún mi báwọn kó wá sàbújá, kó dẹ̀ wá kó that.
Ìwọ lọ Ìwọ ẹ lọ make sure.